Ẹ̀yin ìlú, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ogun takọtabo ni o. Ó ti tún ṣe rí dé o. Ṣé ẹ mọ̀gbà tó gun ti jà wá gbẹ̀yìn?
Ó san díẹ̀.
Wọn ọmọ ìbí ọmọ yìí ń gbà náà lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, àní láburú mọ́.
Àṣẹ o. Ayé bàbá mi lógun ti wáyé gbẹ̀yìn. Bàbá ṣe wá ṣe ṣe ọwọ́ tá a bá fi jẹ́ tógun yóò tún ní lọ ṣẹ́bùrú wọlé torí wọ́n ti má roko wá o.
Adélé, ẹ̀yin ìlú, ogun àwítẹ́lẹ̀ wọ́n ní kì í parọ́ tó bá gbọ́n. Ẹ jẹ́ ká pa kété mọ́lẹ̀ ká mọ̀ bẹ́ẹ̀ á ṣe kọjú wọn o.
Ẹ̀yin èèyàn, ogun takọtabo, ẹ dákun, ìlú wo gan-an ló ṣẹ́gun takọtabo rí?
Ẹ jà máa dúpẹ́ fẹ́lẹ́dùà tójú wọn pàrọ̀ kàn ránṣẹ́ sí a. Ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn bọ́lù lójijì bí olè dé lóru tí wọ́n sì jẹ́lú pátápátá.
Ẹ̀rí abá tèmi ni pé ẹ jẹ́ á lọ sábà balógun arógun yọ, mo jẹ́rìí ẹ̀. Tí a bá ti fi lè sọ fún tọ́ba ẹ kú àwọn ọmọ ogun jọ kẹ́tù sì dúró. Elédùà ọ̀sà látìlẹ́yìn fún ayọ̀ ṣẹ́gun.
Ah, balógun, ká lọ bá balógun, kí balógun ọ lọ. Abiyamọ lèmi o, gbogbo yín lẹ sì ti mọ̀ pé oyè tí mo jẹ́ nùlù yìí, ìyálọ́jà ni. Ẹ bá jẹ́ àpèrà wa ká kí adelé síwájú, kádélé bá síwájú, gbogbo àwọn olóyè tó kù á sì tẹ̀lé.
Ọ̀sẹ̀ ìyálọ́jà ọ̀tún àti gbogbo àwọn olóyè. Tẹ́ ẹ̀ bá ní sọ pé èmi àti ìyálọ́jà ti lọ́rọ̀ àjọsọpọ̀ àbọ̀rọ̀ kọ̀kọ̀ àbí mo kí n lẹ́yìn, ṣé ẹ rí n tó sọ ohun, èmi ò bá ní mo fara mọ́ o, torí pé kí ni, mo lọ́mọ, mo lọ́mọ ọmọ, mo sì láwọn mọ̀lẹ́bí tó ń bá mi gbé. Balógun àti ìṣètò ọkú ní ìsín o.
Ìyálóde, ọ̀rọ̀ obìnrin ló ń sọ, àwọ̀ àti kejì ẹ̀, ọ̀rọ̀ obìnrin lẹ̀ ń sọ. Ẹ fọkàn ara yín balẹ̀. Èmi ọ̀tún Adélé, mo ti rí balógun, a ti jọ sọ̀rọ̀. Olóhùn ń lọ sójú ogun yẹn, òun ó lọ, òun bọ̀, òun sì ṣẹ́gun. Adélé, ọ̀rọ̀ mi sí yín, ó ní sọ fún yín tóun bá dé, ó ní nǹkan tóun gbà lọ́wọ́ yín o.
Balógun.
Ẹ bí balógun bá ti lọ dà, torí èmi ti ń ro nǹkan mi o.
Ẹ má ro nǹkan mi, ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ ro nǹkan mi.
Lọ́nà wo?
Èmi ti wò ó pé bí ogun takọtabo bá tún padà wọnú ìlú wa, kí n kúkú gbalé ọkọ mi.
Ẹ bá mójútó ọ̀rọ̀ lù yìí, ẹ mọ̀
Ọ̀dà bí ẹ̀gbà, ọ̀dà bí kásùn tó bí ẹni ká máa.
Gbogbo tó bá kó dé, kódà bó ṣe ká dá méjì méjì.
Èyí ń bẹ láàrin wọn àti Adélé, ẹ jẹ́ ká ṣe bá wọn ná. Ẹ pẹ́ fún wa, kò ní ṣe yín o.
Ẹ wá wò ó, ọkùnrin mélòó ló wá lónìí?
Adélé, gbogbo lé pè ẹ rí ìyálọ́jà mi.
Ẹ yẹ ǹsọ́ ní ká lọ.
Èmi ìyálóde gan.
Ẹ ṣeun, ó yá.
Lọ́wọ́ ẹ dùn wá o. Balógun, a dúpẹ́ lọ́wọ́ rẹ, ọmọ àmọ́ tí o àti ìkànnì tí o. Kábíyèsí, ó dọwọ́ yín o, ìyá wa.
A kú àná o, Balógun. Ẹ ṣeun, òṣèké mọ dúró tì yín. Ẹni dálé kan sílé ayé yín o.
Ẹ ṣeun.
Àkógun àjàyè.
Ẹ ṣeun. Ìyá wa, ọ̀rọ̀ padínà òbí, òbí padínà àtàrí, àtàrí padínà orógbó. Ẹ mọ̀ gbó, ẹ mọ̀ tọ́. Bàbá ní bọ́fun ṣe jìn tó láṣẹ mi kele, òun kẹ̀kẹ́ omi yẹn tàwòtàwò. Gbogbo ọpẹ́ tẹ̀ ń dún wọn Olódùmarè lẹ́ẹ̀mọ́ dúkùn. Ọba òun ló ṣe ìṣẹ̀dá ogun náà pé yóò wáyé, òun ló sì fi mí ṣe aṣẹ́gun ogun náà gẹ́gẹ́ bí balógun ilẹ̀ yìí. Mo ṣẹ́gun. Àmọ́ kí n tó kù nílé, àjọ nípìn ọ̀hún, a sọ̀rọ̀ lórí àdéhùn kan pé tí n bá togun náà dé.
Òótọ́ ni, ọkùn làákàyè, èmi náà yé gbàgbé ọ̀rọ̀. Gbogbo ẹrù tó kó bọ̀ pátápátá látọjú ogun, àtẹrù àtẹrú àti gbogbo ohun àlùmọ́nì àfọwọ́kan o. Ọ wá dìde báyìí, ọ lọ ìdí rẹ, gbogbo ohun tó bá wùn ọ́ pátápátá kọ́ ọ mu, ká tó wá kó ètò kù dà síta káwọn olóyè ò pín.
Ìyá wa, ìdí àtùpà là ń wò, iná ń bẹ lórí àtùpà. Èyí ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́ mẹ́nu bá àwọn èmi ni mo jagun rẹ̀ tí mo jèrè rẹ̀ bọ̀ lójú ogun, tí mo sì mọ̀ pé ẹ̀tọ́ ìlú yìí ni àkàtà ìlú ló yẹ kí n gbé sí, ibẹ̀ náà ló sì wà. Ibẹ̀ náà ló sì wà. Gbogbo òun nǹkan lọ́jọ́ ń lójú. Mo fẹ́ kí àjọṣepọ̀ èmi yín kó tóbi, kí nǹkan mi ọmọ lè là ó ṣe wù mí nù.
Irú àjọṣepọ̀ wo lo wá fẹ́ o?
Ọmọ yín obìnrin ni mo fẹ́ fẹ́.
Ọ̀fẹ́ Moronfolú mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀mọ̀ pọ̀ ti dàgbà ni. Nígbà ọ ti dàgbà.
Ìyá wa, ojúmọ́ ní epo àìmọ́ ní ọ̀fà, ojú kì í rẹ́ ni rẹ̀ kó mọ́ kì í lójú bá fún ní ọmọ rẹ̀ lápá ọmọ lánàá káàgùn bíi igbá sọ. Ìyá mi, èmi kọ́ ọmọ fẹ́ fẹ́ o, ọmọ mi ló fẹ́ fẹ́.
Ọmọ rẹ̀ wo.
Tẹ́ bá mẹ́mu jù bá tó gún bá lọ dé.
Ẹ mọ̀ náà mọ balógun o.
Wọn àgbọ̀ náà mọ balógun.
Ẹni bá nà mọ balógun o. Ìdágìrì àgbọ̀sán. Ìdágìrì.
Ṣé ọtún bímọ míì ni? Ṣé ọlọ́mọ míì ni?
Ọmọ kan sọ mo bí mélòó ń tíjọ.
Ṣé ọmọ rẹ abirùn lọ sọ pé kọ́mọ mi ọ̀fẹ́?
Gbogbo wa pátá la bírun. N ti ń ṣe yín ẹ mọ̀ nínú ara yín, tí ń ṣe mí mo mọ̀ nínú ara mi. Abirùn ní gbogbo ayé. Kì í sábìrún o, ọmọ mi kì í sábìrún o, ó kàn ní pé níjà díẹ̀ ni.
Balógun, abirùn lọmọ rẹ. Bá a bá tún fẹ́ pèlè èdè míì pàápàá gan pàápàá, abirùn náà látún mọ̀ pé. Èmi tẹ̀ rò pé ń gbọ̀n pé kọ́mọ mi ò fẹ́ ọ. Èmi rò pé wọ́n gangan lọ fẹ́ sọ pé kọ́mọ ọ fẹ́. Kí n tiẹ̀ sì wò ó ṣe díẹ̀ fún ọ. Bó bá bí ọmọ méjì kan tó jù ọ lórí, ọ rí ìtọ́ da ń bẹ̀. Àmọ́ ọ ti dàgbà jọ ọmọ òun gan lọ, pàápàá jù lọ ọmọ mi ò lè fọmọ rẹ o. Ọ̀rọ̀ rúnrún wà nù. Ọmọ tó da báwọn mo rò fólù tèmi kọ́ lọ fẹ́ abirùn. Ládùú gbogbo ọkùnrin tí ń bẹ lábà, tí ń bẹ lábà kejì, tí ń bẹ lábà kẹta.
Adélé.
Lọmọ tó jẹ́ pé njẹ́ tó bá ṣe ìyàwó tó múra tó jókòó kalẹ̀ tí wọn náà mọ̀ náwó ni. Mọ́mọ́ bá wa ń ṣe ńlọlé ọkọ.
Adélé. Ìsúnpẹ̀yìn ìgbà náà nù.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu?
Bí mo ti fẹ́ nù, ọmọ mi ò lè fábìrún. Balógun ó búkànjọ́ pọ̀ tó obìnrin ń pọ̀ jù, ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀.
Dájúdájú gbogbo ohun tó a sọ lánàá ó ti dòdì lónìí nù, àbí bẹ́ẹ̀ kọ́? Adélé, ẹ ṣeun o.
Ẹ wo, ẹ mọ ìdìde, ẹ jẹ́ kí wọ́n lọ kó gbogbo ẹrù kan kó wá bí ká mọ bá ti pín, kálukó mú tiẹ̀.
Ẹrù tí a jẹ́ ẹ̀yin náà lẹ́rù. Èmi mọ̀jẹ̀ mòró jí ọmọ agbọ́ ti kú yọ. Wọn ò dárú kankan lẹ́ẹ̀dẹ̀ ẹ̀yin ẹrù káàtó tí mo ní ni mo béèrè hùn.
Tọ́ba nìkan mi tọ́ba fẹ́ kọjá ń gbọ́.
Olódùmarè ìbà rẹ, ìyá mi àwúrà olú olókun sẹ̀ní adé, mo ṣe bá ọ ẹbílà.
Ẹ ṣeun ìyá wa, ìyá wa, ẹ ṣeun.
Àsìkò àwọn eléyìí ètò wọn kójọ wọn ń ṣojo ní ọ̀dà kò burú. Kí ẹ tó lọ, èyí tí wọ́n fi máa dà yín láàmú, tẹ́ ẹ fi máa pòyì yín, wàá ṣe àgbo fún yín. Bó bá ti fẹ́ dé sí wọn, ẹ fún wọn tó lásìkò ohun ètò o. Èyí wọn kan ṣé ẹ wá rí, ẹ mọ́ gbàgbé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ aláboyún lọ́jọ́rú, ó ṣe kókó, ó sì ṣe pàtàkì, a lè mọ ìyẹn wò. Ìyá mi ó sì pẹ̀lú mi. Bọ́rọ́ báyìí lè jọ bọ́ ọ, bọ́rọ́ báyìí ni wọ́n bọ́, wọ́n sọ̀ láyọ̀, kò ní séwu.
Ẹ̀yin ìyá wa, ẹ fẹ̀kàn tẹ́lẹ̀ náà, àwa náà mọ̀ pé ìpàdé àwọn aláboyún ọ̀nbẹ, àmọ́ gbogbo bí ti ń ṣe náà ní bà lẹ́rù, n ò sì ṣe kan rí ìmọ̀ bí ti ń ṣe èèyàn.
Bóun bá wá ń ṣe bẹ́ẹ̀, ebó yẹ kí wọ́n sọkàn kọ́ sọkùnrin kọ̀ wá ní séwu, wẹ́rẹ́ là á gbọ́.
Ìyá wa, ẹ tiẹ̀ mọ̀ tí ń ṣèmí ni lójoojúmọ́ kì í yá sùn lóru, àìsùn ló gbé ọ̀ràn.
Ẹ rèé fọkàn balẹ̀, nígbà yìí náà ń ṣe bẹ́ẹ̀ bí tí rí nù, ṣùgbọ́n àsìkò ohun ètò wọn sì sọ̀ láyọ̀.
Àṣẹ.
Wọ́n sọ̀ láyọ̀, kò ní bẹ́ẹ̀ dé.
Ẹ̀yin olóyè, ẹ ṣeun, ẹ ní kẹ́ wá ṣàdàbọ̀. Ẹ ṣe o, abẹ́ẹ̀rí pa tí wọ́n ṣàjọ̀dún níta ṣe yìí ọkẹnu. Ẹ wo, mo ti ń sùn, ṣùgbọ́n kí lè bá àfẹ́mí ìmoore wọn nígbà lẹ́yìn olóyè wà, mo sì padà, mo lọ pààrọ̀ aṣọ, mo ní kí n tún wá kí n ní tó mú yín tẹ ikú òlé yín tẹ̀lé ẹ̀tún kí mi pẹ́ ṣàdàbọ̀. Àbẹ́ mọ̀ pé ìrìn àjò tẹ̀rìn lálẹ́ òní, ìrìn àjò àdàbọ̀ ní. Ẹ wá bá wa ṣe o, àwa tí ké pè yín o, àsùnlé òun bọjà, ẹ wá bá wa ṣe, ẹ wá bá wa ṣe o, àwa tí ké pè yín o, àsùnlé òun bọjà, ẹ wá bá wa ṣe. Ẹ ṣeun o, ẹ ṣeun gan.
Adélé, ọjọ́ náà lárinrin pọ̀, ó yẹ wá kò sí. Adélé, lánàá mo rí nǹkan kan fi rí tẹ̀yìn ò rí o. Ẹ̀yin olóyè, tí ẹ rí mo rò fún ọmọ mi níbi tí mo. Bẹ́ẹ̀ bá ní bá ń mú jọ yìí, ní bá ń kọ ní mẹ́sàn-án mẹ́wàá, ní ń kọ ní kàríkàrí, ní ń kọ àfi bí ẹni dájọ́ ìyàwó sọ́nà.
Èmi náà ṣàkíyèsí.
Ó dàbí pé olórí lùlù kan ti wà lẹ́gbẹ̀ẹ́ òkú.
Ìyá wa, èmi ò mọ̀ tí ìlàfẹ́sọ́nà.
Ìyá ló pọ̀.
Ìyá rẹ̀ ló fi jọ. Adélé ló fi jọ.
Ìyá mi, èmi náà mọ̀ ní pẹ́ ṣègbéyàwó.
Adélé, mo jáná àbí ìjà náà ló bá tán.
Ẹ wá jẹ́ mú àkànjọ ọmọ mi wá.
Ọkọ èmi ọ̀fọmọdọ́ rẹ o, ẹ dákun ọ̀fọmọdọ́ rẹ o.
Tí ìbàtẹ̀ wàá fẹ́ níyàn, ẹni tó lówó lọ́wọ́ tó jẹ́ èèyàn pàtàkì láàrin ìlú.
Àwọn ẹgbẹ́ bọ̀.
Àwọn wo lè ní?
Ebi lélẹ̀. Ẹgbẹ́lẹ̀ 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 ẹgbẹ́lẹ̀.
Èèwọ̀! Òkú láàfin.
Ẹ̀yin olóyè, látọ̀dọ̀ bàbá wa Balógun.
Ṣé Balógun ló ṣe léyìí? Ó sì
Kútáǹtì rè.
Kí ló sọ pé dé?
Ẹbí Adélé yín, ẹbí léèrè.
Adélé bí bó o.
Bẹ́ẹ̀ni, wọ́n ti sọnù. Ẹ já lọ. Ẹ já lọ.
Adélé ò gbọdọ̀ fojú rògbò.
Ẹ wá gbé nǹkan yìí. Ẹ palẹ̀ ẹ ẹ àwọn.
Ọmọ mi Akin kò ní dùn. À ń pò ní etí òní òdi, etí òní òdi o, òní ló ní sìn ìjára o. Ọmọ mi Pàràkò yí, ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀, ọmọ asápò dàgbà ọfà sọ́fun, ọmọ àpọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbà ọfà alẹ̀ oníkòyí o sóò sí nǹkan. Ológun ló burú lẹ̀sọ̀ òde lè gbé ogun ló burú lẹ̀sọ̀ òpèrè àwọn ló kọ ogun náà ló pa ilẹ̀ ẹ̀ka àádọ́ta ìdíṣàn lé ẹ̀rìndíṣùn ta ẹ̀rìndínṣèké pẹ̀. Ọ̀rọ̀ ẹ̀yọ méjì tó kù mọ́ agogo dẹni ẹ fi wọ́n máa kú fún ẹni kiri. Ọmọ ẹni tí mú koríko wúwo, àgbàrá tí sojú ọ̀nà kó tó pórí. Wá wá gbógun dọ́nà ogun adètè, wá wá gbógun dọ́nà ogun adèrò kó tó ń porí, gbógun dọ́nà ogun adìbínú. Ọmọ mi. Ẹ̀yin ẹ̀ sọ. Mo fẹ́ jẹ́, mo fẹ́ obìnrin aboyún 16.
Ó ti ṣe é ṣe. Àṣẹ́gun.
Bẹ́ẹ̀ni. Rọra wọn ní ṣẹ̀ṣẹ̀ ń takùn bọ̀ lọ́rùn. Ìràwọ̀ra ògbè òun ṣẹ̀ṣẹ̀ ń takùn tiẹ̀ bọ̀. Mi alẹ́ràwọ̀ sún alẹ́kùnrin gbá gbogbo ọyẹ mi ò lè pàfà wọlé. Wọ́n mú jẹ tọ́pọ̀, wọ́n pànìyàn tọ́pọ̀.
Ọmọlá ó fi bí, ọmọlá ó fi bí, ọmọlá ó fi bí, ọmọlá ó fi bí, oyún ayọ̀ tó ń bẹ nínú yìí, ọmọlá ó fi
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀.
Ọmọlá ó fi bí. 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 Oyún ayọ̀ tó ń bẹ nínú yìí, ọmọlá ó fi
Wẹ́rẹ́ ni lọ́dọ̀ tèmi.
Ọmọlá ó fi bí.
Kò sẹ́ni tí fabẹ́ gbẹ̀bí ewúrẹ́, wọn yìí fabẹ́ gbẹ̀bí àgùntàn. Bọ́rọ́ bá ìlejò bọ̀ ọ́, ẹ sọ̀ láyọ̀, ẹ sọ̀ láyọ̀, ẹ sọ̀ láyọ̀. Wo bá ń gbàgbó, gbé wá, gbé wá. Ó yá, ẹ máa mú, ẹ máa mú, ẹ máa mú. Ẹ káre, ń bọ̀, ń bọ̀.
Oyún ayọ̀ tó ń bẹ nínú yìí, ọmọlá ó fi bí.
Olódùmarè o! Yé! Mo gbé o! Ah! Ọba mi òkè! Ọlọ́kùn sẹ́ni adé o! Ah! Ṣùkẹ́mi! Yé! Ta ló ṣe mí o? Ah! Kí ló kù? Ọmọ ọlọ́mọ! Ah! Ìwọ dìde! Ìwọ dìde! Mo gbà á! Ẹ jẹ́ wẹlé! Jẹ́ wẹlé! Tèmi ta! Tèmi ta wọ́n lọ́wọ́! Ta ni ó gbà mí o, Olódùmarè?
Ọmọ tí ń ṣèyí kò dojú rí. Ta ló mọ̀ mi tó ṣe mí? Ta ló gbaṣọ yìí lára mi? Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ, ta ní ròyìn fún Olódùmarè? Ẹ wo kẹ́ntì ọwọ́ apá mi ni o. Bàbá, Ẹ káàsán.
Ẹ rọra ọjẹ.
Ẹ wò, ẹ mọ lọ lé ìyá àbíyè ń sìn. Nǹkan kan ṣẹlẹ̀ ní ìyá àbíyè, ṣe gbọ́?
Ìyá àbíyè?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ lọ bẹ́ẹ̀ sìn.
Ẹ ṣeun. Wo nísìnyí mo rẹ́nìkan tó wá sọ fún mi bíi pé kí n máa lọ lé ìyá àbíyè, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀.
Bó ti rí nù, bẹ́ẹ̀ mi náà ti pàdé.
Ìmọ̀ rí mọ̀.
Bẹ́ẹ̀ mi náà ti pàdé ẹnìkan nù. Ó pé pẹ́pẹ́sẹ́ o, nǹkan ṣẹlẹ̀ lé ìyá àbíyè. Ẹ wá dákun, kó jámọ́ rí bẹ̀. Jámọ́ rí bẹ̀.
Wo bí sì wàá pẹ́ ni ẹnìkan.
Ọ̀nà rèé, ọ̀nà rèé, ọ̀nà rèé, ọ̀nà rèé.
Èmi ò mọ wá tá a fi jè yìí o, torọ́ kà mí láyà pọ̀. Ẹ tó wò ṣùṣù tó lọ pa gbogbo àwọn olóyún, tó tún pa gbogbo àwọn ọmọ ìyá àbíyè. Inú bíbí wọn ọ̀ràn oníṣẹ́ ni mo máa ń gbọ́ o. Ẹ̀dọ̀ fùfù wọn ọ̀bẹ ọlẹ́wẹ̀ o.
Èèyàn mà burú o.
Balógun ṣe ìyọ́ pọ̀ o. Ìbọn lẹ tún gbọ̀rọ̀ òun. Bíbí ní ń bọ̀ ní bínú ìlú náà ló sì tún wà mọ́.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, èmi wà áàyín. Ṣe gbọ́, ibi tí mo bá wà, ìbànújẹ́ ò gbọ́dọ̀ débẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
Mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí tó kàn jẹ́ ń gbalé ọkọ mi lọ. Wọn ò lé mi lé ọkọ mi o. Tó wá fìdí mi gúnlẹ̀ kalẹ̀ sí ààyè.
Ẹ ṣe sùúrù. Ẹ wò, wọ́n ní tí ọba ṣe é ṣe é ṣe kì í dédé ṣe lásán. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Ifá. Kí Ifá tọ́ wa sọ́nà nǹkan kan tó bá mú kí Balógun máa wà bẹ́ẹ̀, torí Balógun ní ìṣe èèyàn bẹ́ẹ̀. Nǹkan kan ni ó sì fà á. Ẹ wò, ìyá, ẹ bá Ifá sọ̀rọ̀, ẹ bá Ifá ní gbólóhùn.
Ó ti sú mi báwo.
Ẹ má jò sú yín.
Ó ti ń sú mi bọ̀ báwo. Àwọn wa lókù tí wọ́n ṣèlú lé lórí.
Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmúlọ́tún ọlọ́pàá olóṣì, ààrẹ ọpọ́n ìta ọ̀run, wọ́n fi pé bí wọ́n fi gbogbo eré mọ́fì olùfọ́n bó bá ṣe rí ní ẹbí o, ẹ̀yìn awo, èmi ọ̀gbẹ̀rì, bàbá fẹ́ máa lójú aríran, bàbá famọ lẹ́sẹ̀ àrìn.
Ló ṣẹlẹ̀.
Ògbèyẹ̀kú, ògbèyẹ̀kú, òyẹ̀kúyẹ̀kú lórí awo, òyẹ̀kúyẹ̀kú lórí awo, òyẹ̀kúyẹ̀kú lórí awo, òdìgbò, òdìgbò. Ha! Adélé, Ifá yìí sọ̀rọ̀ o.
Kí ni Ifá wí?
Ntí Ifá yìí sọ sí burú o. Wọ́n ní bí sẹ́rí bí tá a bá ti rí tí irú Ifá yìí bá ti jáde, ẹ jẹ́ pé gbígbà tó jẹ́ pé èèyàn rán ló ní o. Ẹ wò ó, ẹ lọ rí yẹnu ara yín wò. Ẹ ti ṣe Balógun, ẹ ṣe Balógun, ẹ fi iná tẹ Balógun, ẹ ti kán Balógun, ẹ kán ní róró, ẹ fi iná tẹ, ẹ fa bẹ́ẹ̀rì ọ̀pọ̀rọ̀ gún lójú, òun lójú ọmọ bínú o. Kódà tá a bá tètè wá nǹkan ṣe sí kò dáwọ́ bínú rẹ̀ dúró. Ẹ wò ó, késekése la rí kàṣàkàṣà ń bọ̀. Ìyá wa, eléyìí yóò burú, yóò burú gan o. Ẹsẹ̀ ẹ ronú sí i, ẹsẹ̀ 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 ń pọ̀. Kódà bí ìbá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ ìbá ní ẹni tó ṣe Balógun yìí, ọ̀dájú ni, ọ̀dájú èèyàn ni.
Èmi ò gbàbí kankan ṣe Balógun.
Ìyá mi, ìyá mi, ṣé ẹ mọ̀ pé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ? Ẹ rò dáadáa o, ẹ rò dáadáa dáadáa.
Kí ni mo fẹ́ rò?
Ọ̀kàrí ọmọ dáadáa. Ẹ wò ó, ẹ mọ̀ mí lánàá kó tó dòní pé ẹ mọ̀ pé nìyí rà tí ò ló mọ́ nù. Tí bá ẹ sọ fún wípé omi jóná, mo ṣàlàyé fún pé ìyẹn pé kí n lálẹ́ kẹ́rù rẹ̀ wá. Ọ̀rọ̀ tí n bá sọ fún yín òdodo ni o. Ó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ sì mọ̀ mí dáadáa, ẹ mọ̀ mí, èmi àdàbà níjà òkè tìrì mọ̀ wò ó. Ara àtàwọn ọmọ rẹ béèrè náà, ọmọ agbẹ́mọ̀rò ọ̀nà, ọmọ agbẹ́mọ̀rò rè. Ẹ ronú sí i.
Awo, ohun tó bá tóbi lójú ẹ̀dá, òṣòkè ò bá sọ dẹ̀rọ̀, á wà bí kan tá a fọ̀rọ̀ ẹ̀ tì sí.
Ẹ̀yin olóyè, Adélé la fẹ́ rí, Adélé la bá lọ́rọ̀. Ẹ bá wa padélé bóde.
Ó tó, ó tó, ó tó, ó tó. Kí ló kílẹ̀ bá wa gan-an?
Ẹ ṣeun. Ẹ̀yin olóyè, ọba ló nílùú.
Bẹ́ẹ̀ni.
Adélé ló délé lé a lórí.
Bẹ́ẹ̀ni.
Òdélé la fẹ́ rí, la fẹ́ bá lọ́rọ̀. Bẹ́ẹ̀ bá wá lẹ́yìn nìkan ránṣẹ́ délé. Ẹ̀yin náà wá dẹtí lẹ̀kẹ́ mọ̀rọ̀ tẹ́ lọ bá a bá délé sọ. Bíbí olú ilé yìí náà wà. Tí Balógun fi ń ṣe ìlú ìbí ti ń ṣe, tí ń jẹ́ ìlú ìlú rògbòrògbò, tí ń fi ìlú yìí nàkànàkàn. Ẹ rí nǹkan kan ṣe sí. Ẹ wá gbọ́ ọ, ẹ kìlọ̀ fún Balógun kó mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ lókè ọjà o.
Bẹ́ẹ̀ni.
Tòrọ àwọn ará òkè ọjà, àwa rèé o.
Bẹ́ẹ̀ni.
Kó mọ̀ sọ̀pọ̀dé sálẹ̀ ọjà o.
Bẹ́ẹ̀ni.
Kó mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ sẹ́rẹ́dẹ̀rẹ̀ dẹ́dẹ́dẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ṣèbẹ́yìn náà mọ̀ pé ìsàlẹ̀ ọjà ni bẹ̀rẹ̀ ògùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni ibẹ̀ lògùn parí sí.
Bẹ́ẹ̀ni.
Balógun má ta fẹ́lẹ̀fẹ́lẹ́ dọ́dọ̀ wa o.
Ẹ̀yin olóyè, ẹ bá wa jí oyè Balógun àtàdélé bí Ṣàngó wọn bá ń pàràbà tó bá ń fàrókò tú bíi ti gíga kọ́.
Bẹ́ẹ̀ni.
Kán yàn sàlẹ̀ ọjà láì kán yàn pọ̀sìn.
Ẹ tún wá gbọ́ o, ẹ bá wa sọ fàdélé nínú kan fi orí ìtẹ́ baba ńlá wọn sílẹ̀, àbí kí wọ́n bá wa sọ fún Balógun kó fìlú lẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ wo.
Èmi mọ̀ ọmọ ìyá Ṣàfù onífùfù kọ yìí. Ẹ mo mọ ọ̀rọ̀ tí ò gbẹnu ìyá rẹ̀.
Ẹ̀yin èèyàn mi, àbí ká dáná sun ààfin ni.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ bá wa ní sùúrù, ẹ bá wa fọkàn balẹ̀. Tí ó bá sẹ́yìn kò sáwà, tí ó bá sáwà náà kò sẹ́yìn, bí ò sí gbogbo wa kò sádélé. Ẹ bá wa ní sùúrù, gbogbo ẹ̀ ní ó níyànjú láìpẹ́ yìí.
Ṣé ẹ rí ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù fáwọn olóyè. Wọ́n sá ti fi wá lọ́kàn balẹ̀, wọ́n láwọn ó ṣe ń tá a fẹ́. Ẹ jẹ́ á fi sùúrù sí, ẹ dákun.
Ó dà ayé yọmí.
Ọ̀dà, àwọn ti gbọ́ o, agbóǹtẹ́ wí. Àmọ́ yìí lè ṣèlérí fún ọ o, wípé ẹ̀wọ̀n nǹkan ṣe sí kó tó tọ́jọ́ mẹ́ta. Bí ó bẹ́ẹ̀ pé bí ọjọ́ mẹ́ta táàrí yí padà. Nǹkan ṣe o.
Nǹkan ṣe.
Ẹjọ́ lè yẹ yẹn mi.
Sọ̀rọ̀ mi tán, ẹ jẹ́ n wí tèmi. Bẹ́ẹ̀ bá ṣe ohun nǹkan táwọn ọ̀dọ́ ìlú ń fẹ́, gbogbo wa báyìí á jẹra wa sí òò, á sì mọ rìn káàkiri ìlú ni.
Bẹ́ẹ̀ni. Yóò ṣe rí
A tó padà bọ̀.
Ẹ̀yin olóyè.
Ẹ gbọ́dọ̀ lọ o. Ẹ gbọ́dọ̀ lọ o.
Láti ìbò kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀? Kí ni tó dé? Ẹ kí ni tó dé? Kí ni tó ṣẹlẹ̀?
Tó o bá tún padà rojọ́, wọ́n fi báyìí náà tún fọ orí rẹ̀ ni.
Lọ́kọ́ bàbá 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 mi.
Ilé bàbá rẹ, bọ́ ọ bá dọ́dọ̀ olúwa mi, kọ́ ọ lọ rèé máa sọ pé lè bàbá rẹ.
Olúwa yín èwo?
Balógun.
Ẹ mọ̀ kọ́ yẹn o.
Wọ́n bú ọ̀la bọ́ ọ bá rìn pé wọ́n fọ orí rẹ ni o. Gbà mí gbọ́.
Ẹ wá fẹ́ débẹ̀. Ẹ fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ni, àti jẹ ni.
Ló jẹ́ kẹ́ ẹ padà bẹ̀. Mo rò pé ẹ etí yín dì ní. Ẹ̀yin ẹ̀sán mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ lọ fi yẹn síbi tí wọ́n ó ti máa jẹun.
Èrú ọ̀bá wà. Afẹ́kẹ́ ẹ dàkún.
Ibi ló gbà.
Mo ti gbọ́.
Ẹ láti bọ̀.
Kárólé o, kárólé o, àwọn olóyè ìlú ni o, kárólé o.
Ẹ̀yin ìlú ọmọ àfògójà.
Ẹ pẹ́ fún wa o.
Ẹ mà ṣeun, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ Ṣé mo sẹ́yìn?
Ojú ò ní tì yín o. Balógun, ẹ pẹ́ fún wa, ẹ ní ráburú mọ́.
Àṣẹ o.
Nǹkan yóò ní bàjẹ́.
Àṣẹ.
Ẹ ń bá ní nǹkan tó ṣẹlẹ̀ sí yín pé kò dùn irọ́ ni, ó dùn wá. Alábẹ́ yìí náà ni ká pẹ̀tù sí yín. Aṣípa.
Balógun.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, kò sẹ́ni tí ó lè sọ pé ní tí wọ́n ṣe fún yín ó dùn mọ́ nínú gbogbo àwa tá a dúró yìí. Àmọ́ àìforó yaró, bàbá ní àforó yaró, orú ò ní tán lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jèbùrẹ́, ẹ jògùn mú balógun.
Bẹ́ẹ̀ni, ẹ fi èdọ́kàn, ẹ fi èdè nù. Abáni aró dúdú nfọ̀n, a ò ra déegun, kò sẹ́ni tó dùn mọ́.
Bí balógun, tá a bá sì ní bẹ́jọ́ bá ṣe gùn tó la fẹ́ dáná rẹ̀, á dáná sunlé. Èyí náà ló mú gbogbo wa wá ká wá bẹ̀ ọ́.
Olódùmarè gbà mí lọ́wọ́ amọ́nisẹ́ni, àwọn aṣenitán bánidárò èèyàn nínú ìlú mi tá a forí mi sọlẹ̀ sí èèwọ̀.
Má bínú balógun, dòdò ń dá wà àti wà balógun. Kò sẹ́ni tó dùn máa forí ẹni. Ẹ mọ́ na ọmọ balógun lóòótọ́, bẹ́ẹ̀ bá na ọmọ balógun dá gìrìgìrì àwòlú o. Ẹsẹ̀ gìrìgìrì àwòdè òòyàn tó jálé agbọ́n. Ó sì mọ̀ ipá gbọ́n tàun ni, ṣùgbọ́n ẹ dákun dábọ̀ ẹ fi èdè nú.
Obìnrin yìí ṣe ọba kì í mú nǹkan rìn máa lọ ń tiẹ̀ fún ìyọ̀ǹda rẹ kọ́ máa lọ. Ọ̀nà tó gbà wá má gbàgbé lọ, bàbá ẹ̀ kọ́ mọ́ lọ. Kó gúnlẹ̀ sílé rẹ̀.
Wọ́n ní ká máa lọ.
Bàbá ní ẹgbẹ́ báyìí.
Tẹ́ ẹ bá ìyá máa lọ ń tiẹ̀, tẹ́ ẹ bá kó lójú kan bí tẹ́ wọn, wọ́n yìnbọn pa yín o, mo ti ní kọ́ mọ́ kẹ́bọn lẹ́ẹ̀dẹ̀ yín o, wọ́n ṣépè fún yín ni. Ẹ kú kú òjijì. Tẹ́ ẹ bá kúrò lórí ibi tẹ́ ẹ wà o, ẹ ti jẹ́ tán. Ẹ fẹ́ ṣòfò dànù kí a ní sẹ́ rí.
Àjíṣẹ́ jánà.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Lóòótọ́ fẹ́ o.
Ẹ kẹ́ gbogbo ìbọn yín kó dúró. Èké inú wọn tó bá yọ ṣẹ̀gẹ̀rẹ̀ mú mọ̀ pé wọn ò láyé ta. Ẹ̀ta lọ́pọ̀lọ́. Ẹ fọ́rí ẹ̀ dànù. Ẹ gbọ́ bá wọn.
Bẹ́ẹ̀ni.
Kí ni à ń ṣe yín rí? Ṣé ẹ rí i? Ẹ fi ara mi sírò ara yín. Ẹ jẹ́ kí n mọ̀ pé ibi tí ń ti ń dùn mí lọ́kàn ń dẹ̀yìn náà bẹ́ẹ̀. Ẹ ti jẹ́ tán. Ẹ̀yin ẹ̀ sọ ọ́. Mo fẹ́ rò pé bóyá kẹ́ ẹ lọ rèé pa wọ́n sójú ògùn tẹ́lẹ̀ ni.
Mo fẹ́ mẹ́jọ olúwa mi.
Ṣùgbọ́n ẹ ní fi ẹ́ bọ̀gùn. Ẹ ní fi ẹ́ bọ̀gùn.
Wọ́n fẹ́ yọ̀ǹda wọn pé ká máa lọ.
Tẹ́ ẹ bá lọ, ẹ ti kú tán.
Ó yàtọ̀.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ̀yin ìjòyè wọ̀nyí.
Káró lé bàbá.
Tasẹ́tasẹ́ mo fi ń bá yín sọ̀rọ̀ yìí tèpètèpè. Ẹ máa lọ inú igbó, ẹ máa lọ rèé ṣẹ́gi wálé. Káwọn obìnrin mi ò máa fi dáná. Tẹ bá tasẹ̀ àgẹ̀rẹ̀ yàtọ̀ sí tí mo bá yín sọ̀rọ̀.
A gbọ́dọ̀. A gbọ́dọ̀.
Ẹ kú sójú ọ̀nà.
Bàbá. Bàbá.
Ẹ lọ. Ẹ má tẹ̀lé wọn. Ẹ má tẹ̀lé wọn. Ẹ má tẹ̀lé wọn. Wọ́n sẹ́ wọn wà ní.
So igi àbí. Igi ni.
Ọ̀nà bọ̀dá yìí tí bá ká lọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rẹ́ yìí.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Ènìyàn máa rò ènìyàn máa burú lọ́pọ̀.
Ó burú olúwa mi. Ó burú.
Wọ́n gbẹ̀mí ọmọ mi, wọ́n tún fẹ́ gbẹ̀mí mi.
Kò lè ṣeé ṣe. Kò lè ṣeé ṣe.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Yàtọ̀ sí ní tà ń ṣe lọ́wọ́ ìkíni ká ṣe fún ọ rí o.
Bàbá ìdájọ́ ìlú ìrun ni. Ìdájọ́ ìlú ìrun ni.
Ẹ̀sìn agbádá ogun fún wa ká lọ jagun.
Ká pa wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá. Ẹ jẹ́ apakẹ́rẹ́ wọn káyì tó jẹ́ kéré wọn run.
Ọ̀dà ẹ lọ múra ogun tuntun.
Ẹ ti gbọ́.
Ìlú yìí náà láti fògùn náà jà. Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́.
Mo fẹ́ pa ẹ̀.
Balógun, mo ní wá bẹ̀ ọ́ ni. Jèbúrẹ́, gbogbo tí bá ti ń ṣẹlẹ̀, ẹjẹ́ aláàmú rẹ̀ jẹ́ ká gbàgbé.
Bẹ́lẹ́dùmarè bá ń ṣiṣẹ́ rẹ̀ ń ṣe náà nù. Dákun, mọ́ bínú.
Adélé, láti gbò sí gbò, ìgbò lọ̀rọ̀ bẹ̀rẹ̀, ìgbò lè fẹ́ parí ẹ̀. Lẹ́yìn tẹ́ ti ṣe ń tẹ́ fẹ́ tán, ẹ wá ń sá lọ. Irú àlọ́ wo nu? Obìnrin yìí, ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o. Mo fọwọ́ lúwọ̀ ni o, bí ibà ṣe bẹ́ẹ̀ ni o, wọ́n jẹ́ kẹsẹ̀ rẹ ó tán lẹ̀ láàrin ibi tó wà yìí o.
Balógun, èmi lọmọ ń bá wí. Àbí nǹkan bá dé, á yanjú rẹ̀ ni. N tó dé ti dé, n tó sì dé ló ní awárí òun. Ó sì ti ṣẹlẹ̀ náà nu. Ẹ gbà fẹlẹ́dùà ni.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi. Lóòótọ́ ẹ jẹ́ kó mọ̀ pé igi kọ́ lè gbé lọ. Máa kọjá kọrí sílé rẹ.
Ìyín ò lè dùn, ẹ gbádùn mi tó, ayé yìí ti bàjẹ́ o. Ẹ ti já wèrè báwọn.
Àbúlẹ̀ ẹ wọ́n lè ẹ̀. Lóòótọ́. Àtètè jí inú ọ̀tá ń dùn. Àjísáyé inú ń bí bàbá.
Inú òbí wo pa ni.
Wọ́n obìnrin yìí, o sì fẹ́ jẹ́ kí n torí rẹ̀ sì wà wò. Ẹ̀yin ẹ̀fẹ́ ká lọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Adélé, ohun tí mò ń sọ náà ni ẹ jẹ́ a ṣe.
Ní kí nù ní kí n wá kájọ mọ ṣèpàdé àwọn ẹlẹ́yẹ.
Adélé, ẹ padà. Àwa ìṣẹ̀lẹ̀yẹ, àwa la bí amọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwa la bí amọ tí pọnmọ tẹ́sẹ̀ rẹ̀ wọlẹ̀.
Wà Àtinúkẹ́ lèmi o, ìyá ìyá mi igba àtẹyọ kan ní ẹyẹ tó ní. N tó wá fi mú mi tí mo ronú pé n ò ní bá ìyá ìyá mi rè pàdé ìyálóde, má pè mí sínú irú ẹgbẹ́ báwọn.
Adélé, jẹ́ n fi nǹkan kan yìí o. Ṣé ọmọ pé bí Balógun ti ń dà lúrù, àwa là á gbèjà rẹ̀. Bó bá wá rú ọ lójú kó o sì lè rárí dájú, n ó fún ọ ní kinní kan, àá jìjọ rìnrìn àjò kan.
Ìrìn àjò. Ìrìn àjò.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá.
Gúnugún ẹyẹ ayé. Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run.
Ẹ̀yin ìyá, mo kí yín o, a kú pàdé òní o. Aṣọ tí ọ̀rọ̀ mọ̀ ní jẹ́wọ́n mi gbẹ́nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa. Adélé tẹ̀ ní mú wa, òun mú dé yìí.
Adélé, ọmọ oníkọ̀ ọ̀dájú.
Ọ̀dájú ò mẹ́yẹ o.
A kí yín káàbọ̀ sáàrin wa.
Ilé o.
A kí yín tẹ̀sọ̀tẹ̀sọ̀, a kí yín tológun tológun. A kí yín ti gbogbo ara ti gbogbo ara. Torí báwo bá kéré àwọ̀ àgbẹ̀nú, báwo bá dàgbà àwọ̀ àgùntẹ̀, báwo bá wá dàgbà tó dògbò kókókó làwọ̀ lè bí ọ̀tá. Ẹ̀yin ti dọ́mọ ayé, ẹ̀ kì í ṣẹran ayé mọ́. Ẹ ti sádọ́gba wa, yóò dandan kọ́gbà ọgbà yìí. Torí pé ẹ fi lù á tẹ́lẹ̀ ni òjì á dá sí i. Ẹ ti fi lù á báyìí, ó di dandan ká dá sí i. Torí ọ̀rọ̀ tó bá sojú ìlú kò farasin mọ́. Ntẹ́ bá wá fẹ́ ká ṣe fún yín lókù, ó sì di dandan ká ṣe. Àmọ́ o, ẹ̀yin náà mọ̀ tàṣe àgbẹ̀rẹ̀ o, yóò rí bá ti ń fẹ́.
Àṣẹ.
Oníkọ̀dájú, oníkó ariwo, ó ti sádọ̀gbà wa, ọgbà wa sì ti gbà ọ́. Wọ́n ní kó wá máa ṣàṣìṣe, wọ́n ní kó ṣọ́ra, wọ́n ní kó má dalẹ̀ wa. Gbogbo ohun tó bá ti fẹ́ á máa ṣe fún ọ, gbogbo ohun tó bá ti béèrè lá máa fún ọ. Ṣùgbọ́n o, gbogbo ẹ̀yìn wo tó wúwà irú ẹ̀ ló ṣẹlẹ̀ sọba tó ṣègbèsè tó wàjà nígbà ṣàṣìṣe tó kọjá àyè rẹ̀, á padà lẹ́yìn rẹ̀, orogodo ayé bá lù fún jò.
Bẹ́ẹ̀ni.
Adélé, ó ti darapọ̀ máwọn àgbà lónìí o.
Yóò mọ ju ọ ṣe o.
Àṣẹ.
Kíní kan ń bẹ lóko ń jẹ́ kún, ilé ẹ ó mọ kún o.
Àṣẹ.
Kíní kan ń bẹ lóko ń jókété, ọ̀rọ̀ kétékété ò ní bọ́ ọ lé o.
Àṣẹ.
Àwa labiyamọ abìyẹ́ kọ́ńtàkọ́ńtà. Àwa labiyamọ abìyẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. A ti bẹ̀rẹ̀ sí ní fọ̀jà wa fún ọ látòní lọ o.
Adélé o, ní báyìí tó ti darapọ̀ mọ́ wàyà, a kí ọ kú oríire. Láti èní lọ, eku ó mọ ké bí eku o.
Àṣẹ.
Ẹyẹ ó mọ ké bí ẹyẹ o.
Àṣẹ.
Ọmọ ènìyàn ó mọ fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ.
Ìwọ ni kó o gbọ́ kìlọ̀ o.
Adélé, káàbọ̀, kúrìn, ọtí dọmọ inú ilé lónìí, ọdọmọ kú ayé, ikú ayé kò tún pọ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni ọdọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Gbogbo ń tọ́ bá ṣe àṣegbé ni o. Ọmọ Àbẹ̀ní àjọmú ni. Gbogbo ń tó bá ṣe àṣegbé ni, àbí?
Ẹlẹ́gbà mi, ẹ gbà mí, Balógun ń fojú mi kan ìmọ̀nù ìlú. Kọjá kan mi ó balẹ̀, kọjá fẹ̀dọ̀ sórí òróró. Ẹ dákun, bẹ́ẹ̀ ti gbà mí hun, èmi náà wà bọ́ sábẹ́ yín, wọ́n bọ́ sáyà yín, wọ́n mọ̀ mu ọmú yín báyìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ pọ̀n mí. Ẹ wá bá mi ṣe o, èmi tí ké pè yín o, ẹ̀yin ìyá ayé, ẹ wá bá mi ṣe o, ẹ bá mi ṣe o, ẹ bá mi ṣe, ẹ ṣeun o.
Èsì bá kọjá kẹrí pé wọn. Ẹ dúró bẹ́ẹ̀ láti bọ̀ tàbí ẹ má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn. Nígbà tí wá ẹranko ní yín àbẹ́yàn àlùkò ní yín.
Ṣé àìlétí ni?
Bàbá yìí bàbá
Ẹ tí bá bí dànù yóò tún súnmọ́ mi.
Ó sọ̀rọ̀ ẹ̀rọ tó ní wò. Ẹ dúró, ẹ má súnmọ́. Wọlé pé bàbá wa, pé bàbá wa nulẹ̀. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, bá ṣe rí wọn nìyẹn o.
Láti bo lẹ́yìn ti wá?
Balógun, ẹni agbọ́jọkùn lẹ́rẹ̀ ọ̀jọ́ ni agbá.
Ẹ̀yin lẹ́ fi nǹkan sí ọmọ mi. Ìtàkùn agbèní gbàgbé dìde. Dìde ńlẹ̀. Ìsàn àtẹ̀rẹ̀ ara rẹ kó padà sójútó. Dìde ńlẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Kò sẹ́ni tó rán wa, àwa la ránra wa. Lónìí olónìí, ó forí rẹ gúnlẹ̀ ní gbàgede.
Ẹ fi wọ́n lẹ̀, èmi ni wọ́n wá bá. Èmi ni wọ́n wá bá. Tinátiná níná jó. Tàṣẹ́tàṣẹ́ lóòrùn ràn. Tàṣẹ́tàṣẹ́ ní tètè gèrè fi gùn gírí. Tàṣẹ́tàṣẹ́ mo fi ń bá yín sọ̀rọ̀ bá wọn lọ rèé gbàdẹ́ ọwọ́ wọn. Ẹ gbàdẹ́ ọwọ́ wọn wèrè. Tí n bá ní kí wọ́n bẹ́ yín sóògùn, ṣé wọn ò ní sọ pé àfi èèyàn bọlẹ̀?
Kò sí nǹkan kan, ẹ bá fẹ́ wúlò fún òòṣà ni, ebógun ni, kò sí nǹkan kan.
Ọ̀dà báwọn ẹ mú ọ kété tó dáa, ẹ mú ọ lọ dí ògún, ẹ bẹ́ rí wọn bẹ́ẹ̀ bá ń gbẹ̀jẹ̀ wọn.
Kò sí nǹkan kan, àbí sọ́ọ̀sì nǹkan ebi gbàgede o.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n ti mójú mi dúdú. Àwọn ìlú yìí ti ń ṣẹ̀ mí.
Olúwa mi.
Kèrègbè ròdò má pọn mi bọ̀. Ikú lajọ́ ń wá.
Bẹ́ẹ̀ni.
Èmi ò kọ́sẹ́ kú. Àjọ para wa dànù. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ lejú pẹ̀lú wọn. Tí wọ́n bá sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́, ẹ pa wọ́n dànù. Ẹgbẹ̀mí wọn. Ẹ fọ́nká sáàrin ìlú, ẹ pa wọ́n. Òṣòkò. Ẹ fẹ̀tù ṣòfò.
Lóògùn ọ̀fẹ́. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ sáà máa wò rere. Ẹni tí kú bá kàn.
Ó wọlé wá. Ó wọlé wá. Ó wọlé wá.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá.
Kúrúkú ẹyẹ ayé. Àkàlàmàgbò ẹyẹ òde ọ̀run. Yèyé, a kú pàdé o. Ẹ wò, bí gbogbo ẹgbẹ́ bá gbàgbé, èmi ò gbàgbé o. Ẹyẹ tó ń èfẹ̀jẹ̀ rẹ̀ lẹ́ o. Àbí ẹyẹ tó ń ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́?
Ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́? Kí wọ́n ṣe sùúrù fún ọ.
Níwùn tó jẹ́ wípé bàbá ti sọ fẹ́nìkan, ẹni tó bá kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ní mú tiẹ̀ wá, á sì jọ ń wo ni. Àtẹ̀yọ́ pẹlẹbẹ, àtẹ̀yọ́ rògbòdo. Ọwọ́ nígbà tiẹ̀, ìgbà wo ni ká máa retí tó ní ká ní sùúrù fún ọ? Wọ́n máa ní sùúrù rù rẹ̀. Àbí bẹ́ẹ̀ tó bá jẹran tó mú jẹ rẹ̀.
Tóun ò bá tí ì ṣetán láti mú ẹ̀jẹ̀ tiwa, èmi ti ṣetán láti mú ẹ̀jẹ̀ tèmi tì.
Ẹ kó tí wọ́n wá dà bá wọn. Àmọ́ bá a bá ta ṣe làátọ̀, bá a bá tọ̀ yọ̀dẹ̀rùn onídìí yóò wé sí. Bàbá jẹ́ ó ṣe lọ gbé báyìí. Ayin bí wọ́n bá fi ẹ̀jẹ̀ tiẹ̀ lẹ̀ lónìí báyìí tá a gbà. Ìpàdé tí ń bọ̀ àgbọ̀dọ̀ rán létí.
Bẹ́ẹ̀ni o.
Ọgbọ́dọ̀ mú lọ́bọ̀ ní bàbá tí ń bọ̀. Ọgbọ́n àbọ̀ ọ̀dáhùn.
Má jẹran wọn wá o. Wọ́n máa ń ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí bí ti.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé, ẹ dákun, nígbà tá a pàrokò kí ìlú ó lè tùbà kó tùsẹ̀ fún balógun, tí balógun wá kọ̀ tí ọ̀gbọ́, ṣé àfojúdi kọ́ nìyí o?
Àfojúdi gbáà ni. Ìkọjá àyè ni pẹ̀lú. Torí mi ò mẹ́ni ó gúnyán fún balógun tó fi ní tọ́jú ìṣòro. Ẹ tí ò le, tí ò yí, tí ò wọ́bẹ̀ rárá ni. Bàbá pàrokò ẹ̀rọ rán ni sí i. Tó bá kọ tí ọ̀gbọ́n yìí tó ní ọ̀sọ̀rọ̀ ń bẹ, ẹ jẹ́ pàrokò ogun rán ni sí i. Ká pàrokò èlé, ká paránṣẹ́ sí i, kí gbogbo ẹlẹ́yọ́ jáde lọ́sàn-án kí wọ́n rè ká mọ́lé. Bàbá ti rórí ìrù, kọ́ tẹ́rí sí i.
Ẹ má wàá jáwọ́ tí sì bẹ́ẹ̀ má ti yà lọ. Àwọn ọmọ ẹlẹ́yẹ ni ẹgbẹ́ lọ sí tó kéré sí wa pọ̀. Á sà lé balógun jẹ́ wájú wa. Tá a fi sí mobile lẹ́ẹ̀kan náà. Àwọn ọmọ ẹlẹ́yẹ ni ẹgbẹ́ ó lọ.
Ọ̀dà bá lọ.
Àti ẹ̀fọn láyè ní irú àìbádìdì ogun sí. Àfọn láyè ní àwọn ọmọ kéékèèké yìí náà ní ọ̀sán. Sáré gbogbo ẹ̀yin ọmọ ẹlẹ́yẹ kéékèèké. Ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Àṣẹ.
Ìkó èkejò.
Àṣẹ.
Ìkó èkó balabala.
Àṣẹ.
Ìkankan yóò ní ṣubú lu.
Àṣẹ.
Ẹ̀yin lẹ́ ṣẹ́gun balógun.
Àṣẹ.
Balógun ò ní ṣẹ́gun yín.
Àṣẹ.
Ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Àṣẹ.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. Ṣòroṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà. Ṣòroṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà. Bẹ́ẹ̀ bú wa o, ẹ ò rọ́kàn wa. Bẹ́ẹ̀ rojú wa, ẹ ò rínú wa. Ṣòroṣòro mọ̀ǹgà ojú ẹyẹ kan ń ta o. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. Ṣòroṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà. Ṣòroṣòro màgàmàgà ojú ẹyẹ kan ń tà. Bẹ́ẹ̀ bú wa o, ẹ ò rọ́kàn wa. Bẹ́ẹ̀ rojú wa, ẹ ò rínú wa. Ṣòroṣòro mọ̀ǹgà ojú ẹyẹ kan ń ta o. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀.
Bàbá mi mọ̀ ni. Àjìní.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá.
Sọ wà lára wọn.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà.
Sẹ́yìn náà ni.
Ìta ni.
Àwọn tó.
Àwọn wo?
Ṣé ẹ rí yàn kankan?
Àbórí ẹ̀ burú. Ṣé ti ẹ̀gbẹ́ ta ni? Títa ni ta lórí? Kéde kí ló dé bí akí ẹ̀pọ̀? Lóbi tó rí bẹ́ẹ̀ járe. Ká ló fẹ́ bàlàyé jẹ́. Àwọn ìyá rẹ̀ wo lórí? Bọ́ bá tẹ̀lé mi tí bá fún ọ gbàjú. Rèé ti tóbi ayọ̀ lójú mi. Bàbá rẹ̀ ó kẹ̀lé. Bàlájà rẹ̀ ó kè.
Yín tí mo wá sọ nísìnyí ó ti dé.
Kò dé.
Àwọn ìyá rẹ̀ tó bá rí.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà.
Ẹ fi mí lẹ̀, ẹ sẹ́sọ mi mú ni.
Dákun, mo forí ìyá rẹ bẹ̀ ọ́. Wọlé.
Ẹ kí lẹ̀ ń bẹ́ mi fún? Ṣé torí àwọn kinní tó kọjá?
Torí wọn ni.
Kí n fún kinní? Ẹ wá ní wọ́n gbá, níbo náà ń gbá lọ? Àwọn ìtẹ̀wé tó wà wájú náà, ó rí kúkúrú bí kan tán ń gbá mọ́lẹ̀.
Ọba ń rí àwọn tí a kọjá bí.
Bàbá bá ń ṣáájú ọmọ yìí, abiyamọ nìyẹn, ẹ bá ń ṣáájú ọmọ yìí, ẹ bá abiyamọ nìyẹn.
Kí ló mú?
Dákun, dákun dìde.
Iná ti fara kù.
Dìde, dìde, wojú mi, wojú mi, wojú mi, wojú mi.
Àwọn Irú wa yìí, ìlà tó sọ̀rọ̀ sí wọn tó jẹ́ pé pẹ́kí ò ní gbé. Bẹ́ẹ̀ bá rúfò tẹ́ ẹ dẹyẹ, àjọ débi ẹ̀ ń lọ ni èmi. Lórí burúkú ọmọ ẹ̀ àdúgbò Jésù àwọn kiri mi irọ́ tiẹ̀ ni èmi ń rí yín àjọ débi ẹ wọlé sí ni. Tòkíní tòkejì àdàrúkọ. Ifá mi ẹ̀ mọ́mọ́ lóhùn. Ibi tẹ́ ẹ gbà rè, ibi náà ni wọ́n wá gbà.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀. Sòròsòrò màgàmàgà ojú ẹyẹ kan.
Oúnjẹ lẹ́ẹ̀lẹ́ ní ọmọ rẹ wà nínú ilé ọwọ́ mi lọ sọ́kọ ní àbọ̀ kọ́ bẹ́ẹ̀. Aré ìwèrè wo ló mi sá kiri? Ojú ẹlẹ́dàá rẹ wo ló mi tó? Ojú ẹlẹ́dàá kẹ̀kẹ́rẹ́ tó. Wọlé kò mọ́wọ́ wá gbogbo mi kò mi fọwọ́ sí ìyàn kan mi gbọ́wọ́ fún ọ. Nígbà tó wọ́n fẹ́ mi nílùú wa níjẹ̀ṣà tó lọ kó fẹ́ fi ìyà orí burúkú ọwọ́ rẹ jẹ mí.
Orí ẹ̀ tó, ojú orí ẹ̀ tó.
Ojú orí rẹ rèwò rèwò ó lọ ẹni
wò.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ wá. Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ ìmúlẹ̀.
Ọmọ okú ni mí, ikú ayé kò gbọdọ̀ pa mí. Ọmọ àrùn ni mí, àrùn ayé kò gbọdọ̀ gbé mi dè. Wọ́n ní tọ́rọ́tọ́rọ́ lè jòrè, tọ́rọ́tọ́rọ́ lè jòrè, bámọ́tẹ́ fata sẹ́nà sọ́kọ́ ta. Kankan lè wọ́n iná jó ni, wàràwàrà bálọ́mọdé tó kó èsì bọ̀. Ọjọ́ gìrì sọ́kọ́ bá fojú kẹta ọjọ́ náà ni sọ̀pọ̀nà máa ń bo. Ẹ̀yin tí wàá wọlé kúlẹ̀ ní odidi kí sọ̀pọ̀nà bó yín o. Sọ̀pọ̀nà ti bó yín lẹ́ni.
Padà padà, ta ni gbọ́dájà rẹ̀ ń dùn níwájú àwọn ta ni àwọn ẹlẹ́yàbìyẹ bàgẹ̀bàgẹ̀ ajé adé sí i lọ́rùn.
Ó tó yín. Ẹ̀yin ò mọ̀ pé ajé ò gbọ́dọ̀ jẹ́ gan. Ẹyẹ wọn ò gbọ́dọ̀ jẹlẹ̀kẹ́ túfà. Àjẹkájẹ tó bá bà lérí igi àjò balẹ̀. Ẹyẹ wọn ń kà ní.
Bàbá panumọ́, ọ̀sán ló ní ọ̀sán, kọ̀ǹkọ̀ ló ní kọ̀kọ̀. Gbogbo ń tá a bá wí lónìí, ọ̀rọ̀ ti rọ̀ mọ́.
Ẹ̀sìn lé wà. Wọ́n wọ bí wọ́n bí. Kú tó ní lórúkọ tẹ́kù wọ̀fá. Àbí wọ̀fá lórúkọ tẹ́kù wọ̀fá dára. Ọ̀gbẹ́gun ìlú ìbàjẹ́. Lórúkọ tẹ́kù ìyá bàjẹ́. Wọ́n gbé ọba ìjọ ìgbìlú kẹta. Wọ́n dẹ̀ bàkà. Ẹ̀sùn burúkú.
Balógun káàbọ̀ kúrìn ọkọ̀ àwọn ẹlẹ́yẹ lónìí ọ̀fojú kọkú ọ.
Kí lẹ wá sínú ilé mi? Ẹ fẹ́ sínsín kù, ẹ fọmọ rí dórin ní. Ẹ fẹ́ sínsín kù, ẹ fọmọ rí dórin mú. Kí ni ẹ ń ṣe ń rí kí lẹ wá dé yìí?
Balógun panu mọ́. Ọkàn àwọn ẹlẹ́yẹ lónìí òní làájókòó ẹ̀mí rẹ̀ pàtì. Ẹ ntọ́ ìwà rí òní lọ ráyè mọ́ òní lọ gbọ́jọ́ òní ẹlẹ́yẹ wọ́n lọ lọ́wọ́ tẹ̀mí ní lọ́wọ́ àtàkùn tó bá wù méjì àtẹ̀kan tó bá wù ọ̀kejì yóò tẹ̀ iná ayé.
Balógun, ọ̀sẹ̀ ló ní gbogbo nǹkan tá a fẹ́ sọ lónìí kọ́ mọ ọ̀sẹ̀ mọ́ ọ̀la. Kọ̀ǹkan ló ní kọ́ mọ̀ kàn. Gbogbo àwọn ẹlẹ́yà sì dídí abẹ́ bù ọ́.
Gbogbo ọ̀fẹ́ o.
Kí ni ó sàwọn wọ̀nyí? Ṣé mi sì gidi ní?
Wọ́n fẹ́ fi kú ṣe fàjẹ́ ni.
Ṣé mi sì gidi ní ilé mi ẹ̀ pọ̀?
Ọmọ bí tán bọ̀ ni.
Kí a ní ṣe wọ́n rí?
Oyè mi ò bọ̀.
Ẹ ti jẹ́ tán. Ẹ ti ṣòfò dànù. Èmi ni wọ́n gbẹ̀mí gbogbo yín.
Àṣẹ.
Kúrẹ́kúta yín tó lóun ọ̀pàlẹ̀. Ilẹ̀ ni ó sùn.
Bẹ́ẹ̀ni.
Kọ́ mi lẹ̀. Wọ́n rẹ̀ yín ga. Wọ́n rẹ̀ gbogbo òye yín dànù. Ẹ kú gbé. Ọdẹ abáhùn. Ọdẹ abáhùn. Òkété yín tó jẹ́sẹ̀. Ó súnjọ́ kú rẹ̀ wájú ni. Ọwọ́ mi lẹ̀mí yán bọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Mọ́rọ́nfólú, kí ló ṣẹlẹ̀? Kí ni? Mo kú o, kí ló jẹ? Ah! Kí ni tó jẹ gan? Mo fẹ́ mọ̀. Ọmọ yìí mọ̀ ń pẹ́ jẹ. Mo fẹ́ mu, kí ni mo fẹ́ mu, kí ni mo fẹ́ mu, kí ni mo fẹ́ mu? Ah! Ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹ jèrè ìyá wa. Wọ́n ní wẹ́rẹ́ ntọ́ká wẹ́rẹ́ ntọ́ká, wàrà ntàgbọ̀nrín wàrà ntàgbọ̀nrín, gbogbo ọ̀nà kẹ́tù lẹ́sẹ̀ tún ní pínpín náà wá dífá fún ejò inú. Ó lọ́wọ́ bá pàgbé apá ní ọ̀sáyè, ó lọ́wọ́ bẹ́sẹ̀ gbẹ̀sẹ̀ ní ọ̀sáyè, ọwá lọ́wọ́ bá núgbé inú láàyè ní mọ̀ bọ̀. Ìyá wa, inú mọ̀ jìn o. Ah, inú mọ̀ jìn. Odùfá tó jáde yìí ó gbè ní o, ó gbè fúnfún ló ń káwọ̀ tá lọ́rùn. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ní ń ṣera rẹ̀ tí ń purọ́ máyé. Nǹkan ọmọ ṣèyàn lábẹ́nú kò ní mọ̀ pé owó ara òun ló ń fi fà á. Ẹ wo, bí n bá sọ fún wípé omi ń jóná ẹbí mi ẹni kí n kéru rẹ̀ wá, n ò gbọ́dọ̀ parọ́ fún yín o, n ò sì gbọ́dọ̀ fẹ́kọ́ taná fún yín. Ayé ọ̀sẹ̀ yín o, àwọn àjẹ́ ọ̀dà yín láàmú o, ẹnìkan akọ́nìkọ́ máa ń yán máa pọ́ ẹ̀jẹ̀ o. Ọwọ́ ara ẹni la fi tún wà rẹ ní ṣe. Ẹ wo, ọwọ́ yín lọ́wọ́ o. Ntí fàyín fi yé wa ni pé wọ́n ní ẹ ti fi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ ẹ ti fi gba ètò ẹlẹ́tọ̀ọ́. Ntí èsì ti yín, ẹ wà mọ́yà, ẹ sọ́ di ti yín. Ẹ wo, ẹ dákun o, mo bẹ̀ ẹ́ ní o. Ẹ tètè lọ rèé dá gbogbo tẹ́ ẹ bá mọ̀ pé gbà lọ́wọ́ ẹ̀yàn lọ́nà àìtọ́, ẹ tètè lọ rèé dá padà. Bí bẹ́ẹ̀ kọ́, ọ́ ooo, ìyá wa yóò burú o, késekése lẹ́rí o, kàṣàkàṣà ń bọ̀ o, ẹ ní sìnkú ọmọ o, ẹ̀yin náà sì ní fàìsàn ló gbà, wàhálà ò ní jẹ́ tiyín o. Ẹ̀yin ìyá wa, ẹ gbọ́dọ̀ tètè ṣe kínní kẹ́ ta ló fàmọ̀dò, torí wọ́n ní tójò bá ń pa kan ọ̀rẹ́ gbogbo wa lè jíjọ ń pa o. Ṣé ẹ mọ̀ pé ipò tẹ́ ẹ wà yìí, olórí ni yín, ní tó bá sì ti ń ṣe yín, ó ti ń ṣèlú. Ìdí nu tẹ́ fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ tètè ronú kíákíá, ẹ dá nǹkan ní nǹkan padà o. Tọ̀ àwọn òṣèlú àwọn òrèlé o. Bí bẹ́ẹ̀ kọ́, ọ yóò rújú, yóò rújú, yóò rújú débi pé agbára yín kò ní ká. Àyà dàdàdàdà, àwọn òrèlé o.
Ẹyẹ ló láyé o, ẹ ò mẹ́yẹ àwà. Àgbà ló láyé o, ẹ ò mẹ́yẹ.
Ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ̀yin ìyá, ẹ̀yin ayé, ẹ̀dá mi lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbà mí ni? Ṣé bẹ́ẹ̀ ṣe gbà mí náà lẹ ti ń gbà mí? Kí wọ́n láǹfààní kan pé mo wá sásá bẹ́ẹ̀ yín gan? Ẹ lọ gbà ní kí n wá mọ wá ọtọ́ mo wá wá ní ìsìn, ẹ sì ń wòran. Inú mi nìkan làjọ ń gbé o, àbí kọ́ làjọ ń gbé? Ẹ̀rí tí balógun ṣe, ẹ̀rí ẹ̀pẹ́ ẹ̀rí ẹ̀rí.
Ọ̀dàjú, ṣe sùúrù. Ẹ̀yin mọ̀jà, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ pẹ̀lú balógun ọ̀hún báyìí? Kí ni nǹkan tí ń ṣẹlẹ̀?
Ẹ dákun, torí èmi ò mójútu rẹ̀ báyìí. Lóòótọ́ lọ sá lọ gbà wá, wá sì ti gbà. Gbogbo tó yẹ káwọn ṣe.
Abọ́ eégún ní abọ́ òbò sọ́jà, abọ́ òbò olúbọ̀bọ̀ tí lùbọ̀ bá bẹ́ẹ̀nu. Kí ló fi fẹ́ àṣẹ?
Gbogbo nǹkan la fi gbé. Èmi ọmọ ǹjẹ́ bá fẹ́ ṣe ní ẹ ṣe.
Ọ̀dà ẹni sùúrù.
Náà bá sì wọ̀ kí n kó òun ẹgbẹ́ yín.
Àkùlé tó bá ẹ̀yìn múlẹ̀. Wọ́n ní tó bá rú ni lójú, àmọ́ àbílẹ̀ léèrè. Ọ̀yá ẹ pè wò wá.
Orí adé mò ń gbé wá sáàrin yìí.
Lọ́jọ́ bá lajú ọjọ́ afárayé, bọ́ọ̀rù bá làwà yóò fara ẹ̀ hanlẹ̀. Bá a bímọ tuntun tẹrútọmọ ní gbé. Ìwò gbé arínúròdì olùmọ̀ràn. Ògbénú omi ríran tẹ́gá o làá wà. Kí ni tó fa gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ ní ìlú ìgbà? Kí ni Balógun fẹ́ gbà?
Ẹ̀yin ìlú, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ogun takọtabo ni o. Ó ti tún ṣe rí dé o. Ṣé ẹ mọ̀gbà tó gun ti jà wá gbẹ̀yìn?
Ó sàn díẹ̀.
Wọn ọmọ ìbí ọmọ yìí ń gbà náà lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, àní láburú mọ́, àdúrà láti tọrọ.
Àṣẹ o. Ayé bàbá mi lógun ti wáyé gbẹ̀yìn. Bàbá ṣe wá ṣe ṣe, ọwọ́ tá a bá fi jẹ́ tógun yóò tún ní lọ ṣẹ́bùrú wọlé torí wọ́n ti má roko wá o.
Adelé, ẹ̀yin ìlú, ogun àwítẹ́lẹ̀ wọ́n ní kì í parọ́ tó bá gbọ́n. Ẹ jẹ́ ká pa kété mọ́lẹ̀ ká mọ̀ bẹ́ẹ̀ á ṣe kọjú wọn o.
Ẹ̀yin èèyàn, ogun takọtabo, ẹ dákun, ìlú wo gan-an ló ṣẹ́gun takọtabo rí?
Ẹ jà máa dúpẹ́ fẹ́lẹ́dùà tójú wọn pàrokàn ránṣẹ́ sí a, ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn bọ́lù lójijì bí olè dé lóru tí wọ́n sì jẹ́lù ń pátápátá.
Ẹ̀rí abá tèmi ni pé ẹ jẹ́ á lọ sábà Balógun. Arógun yọ̀, mo jẹ́rìí ẹ̀. Tí a bá ti fi lè sọ fún tọ́ba ẹ kó àwọn ọmọ ogun jọ, tẹ́tù sì dúró. Elédùà ọ̀sà látìlẹ́yìn fún ayọ̀ ṣẹ́gun.
Balógun, ká lọ bá Balógun, kí Balógun ọ lọ. Abiyamọ lèmi o, gbogbo yín lẹ sì ti mọ̀ pé oyè tí mo jẹ́ nù lù ìyálọ́jà ni. Ẹ bá jẹ́ àpèrà wa ká kí Adelé síwájú, kádélé bá síwájú, gbogbo àwọn olóyè tó kù á sì tẹ̀lé.
Ọ̀sẹ̀ ìyálọ́jà ọ̀tún àti gbogbo àwọn olóyè. Tẹ́ ẹ̀ bá ní sọ pé èmi àti ìyálọ́jà ti lọ́rọ̀ àjọsọpọ̀ àbọ̀rọ̀ kọ̀kọ̀ àbí mo kí n lẹ́yìn, ṣé ẹ rí n tó sọ òun, èmi ò bá ní mo fara mọ́ o, torí pé kí ni, mo lọ́mọ, mo lọ́mọ ọmọ, mo sì láwọn mọ̀lẹ́bí tó ń bá mi gbé. Balógun àti ìṣètàn ọkú ní ìsín o.
Ìyálóde, ọ̀rọ̀ obìnrin ló ń sọ, àwọ àti kejì ẹ̀, ọ̀rọ̀ obìnrin lẹ ń sọ, ẹ fọkàn ara yín balẹ̀. Èmi ọ̀tún Adélé, mo ti rí Balógun, a ti jọ sọ̀rọ̀, ó lóun ń lọ sójú ogun yẹn, òun ó lọ, òun bọ̀, òun sì ṣẹ́gun. Adélé, ọ̀rọ̀ mi sí yín, ó ní sọ fún yín tóun bá dé, ó ní nǹkan tóun gbà lọ́wọ́ yín o.
Balógun.
Ẹ bí Balógun bá ti lọ dà, torí èmi ti ń ro nǹkan mi o.
Ẹ má ro nǹkan mi, ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ ro nǹkan mi.
Lọ́nà wo?
Èmi ti wò ó pé bí ogun takọtabo bá tún padà wọnú ìlú wa, kí n kúkú gbalé ọkọ mi.
Ẹ bá mójútó, ẹ bá ọ̀rọ̀ ìlú yìí, ẹ mójútó.
Nǹkan tó já kọ̀dà bí ẹ̀gbà, kọ̀dà bí kásùn tóbi ẹni ká
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó bá kóde kódà bó ṣe ta dá méjì.
Èyí ń bẹ láàrin àti Adélé, ẹ jẹ́ ká ṣe bá ń ná. Ẹ pẹ́ fún wa, kò ní ṣe yín o.
Ẹ wá wò ó, ọkùnrin mélòó ló wá lónìí?
Adélé, gbogbo lé pè ẹ rí ìyálọ́jà mi. Èmi ìyálóde gan.
Ẹ ṣeun, ó yá.
Nílé ayé ẹyọ kan náà tá a wá yìí, bá a bá ti wá ṣoore tán, a wá jókòó tì í. Njó làwa ṣe yìí dà? Balógun orogun ọlọláyọ̀ ọbọláyọ̀, àwọn alálẹ̀ ilẹ̀ yìí sì sìn ọ́ lọ, ó sì dé akẹ́rù akẹ́rù akó gbogbo rẹ̀ fún onírárá pọ̀ ọ̀fẹ́ ọ̀nà mọ́ mi nìwọ́ fẹ́ kọ́ fọ́mọ rẹ̀ abirùn. Irọ́ èèwọ̀ mi ò dìdì gbajúmọ̀ kọ́mọ mi ó wá lọ rè fẹ́ abirùn, kò lè ṣeé ṣe.
Kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kálukú yà sọ́dọ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tán ìjà ní dálẹ̀. Ẹ wo, ẹ gbálẹ̀ balógun lọ. Ọmọ rẹ̀ abirùn tí ń gbé kiri tọ́jọ́ lójú tó rò pé òun bímọ lọ́mọ tó yẹ kán ti fi ṣàṣẹ dànù. Ẹ lọ bẹ̀, ẹ lọ rèé kì mọ́lẹ̀ lóru ìkẹyìn ẹ̀.
Adélé, ẹ pé a mọ̀ kẹ́rù ká mọ̀ sì fọwọ́ kan ẹ̀mí ẹnì kankan yàtọ̀ fún ti ọmọ òun.
Ẹ mọ̀ kẹ́rù o, èmi èé jalè o, ọmọ oníkan ọ̀dájú lèmi, ọ̀dájú ọmọ ẹni ọ̀wọ́ o. Wò mí kọ́kọ́rọ́ kí n wọ́ kọ̀kọ̀rọ̀, bọ́ bá tẹ̀ mí lójú wọn tẹ̀ lẹ́sẹ̀.
Àfiyèsí o.
Àfiyèsí o.
Ọmọ abirùn tó jọ lójú ni ẹ lọ mú kẹ́yìn. Mo ṣetán láti dájú báyìí.
Àfiyèsí o.
Ó yá, ẹ̀ ń dé.
Àṣà ò ní gbé tiẹ̀ kó dúró, ẹ̀yẹ́ ò mọ̀ fò lọ.
Ó yá, ẹ má gbé kankan bẹ̀. Ọmọ rẹ̀ ń tí ń jọ́ lójú ọmọ rẹ̀ abirùn rọ́dọ̀rọ̀dọ̀ kọ́ mọ tèmi ọ̀dọ̀ fẹ́ abirùn. Nǹkan tó dá ń wọ̀n lẹ̀, ń tó dá ń wọ̀n lórí burúkú ẹ̀dá. Tí wàá yẹ kán dé náà, àwọn ọmọ tá a rán níṣẹ́, àbẹ́ẹ̀ nígbà tí mo ti rán wọn níṣẹ́ lónìí. Kí ló lè fà á tí wọ́n ò fi pẹ́? Kí ni ohun tí ń ṣẹlẹ̀ gan-an? Wọ́n ò dé, wọ́n ò dé. Àwọn tó lọ náà ni ó bọ̀, ẹni lọ náà ni ó dé, ẹni lọ lọ́bọ̀, wọ́n ò dé á bá mi hàn yín. Àwọn tó lọ náà ni wọ́n ò dé, wọn ò bá sì dé á jẹ́ pé tí wọ́n bá wọn nù àti pé wọ́n ó tiẹ̀ dé.
Ọmọ ìgbébọ̀. Àwọn wo lè ní? Ebi lélẹ̀. Ẹgbẹ́lẹ̀ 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 ẹgbẹ́lẹ̀.
Èèwọ̀! Òkú láàfin.
Ẹ̀yin olóyè látọ̀dọ̀ bàbá wa Balógun.
Ṣé Balógun ló ṣe léyìí? Ó sì kútáǹtì rè. Kí ló sọ pé ó dé?
Ẹbí Adélé yín, ẹbí léèrè.
Adélé bí bó o. Bẹ́ẹ̀ni, bí wọ́n ti sọnù. Ẹ já lọ.
Ẹ já lọ.
Adélé ò gbọdọ̀ fojú rò. Ẹ wá gbé nǹkan yín. Ẹ palẹ̀ ẹ àwọn ẹ.
Wá pè kí ni Adélé àbí kí ni ló ń jẹ? Àṣewọ nìkà, àṣewọ nàìjíríà tí ń gbẹ́rú yẹn tí wọ́n fi ń gbẹ̀yàn láláìdáa. Ọwọ́ adé ọ̀fẹ́ fún gbò ọ̀nkẹ́gbẹ̀gbẹ́ sáwà bí àṣewọ gan láláìdáa, àṣewọ lọ̀dàlẹ̀, ìwọ nìkà, ìwọ lèké. Abájọ bọ́ bá ṣe mọ̀tán wọ́n lè mọ̀ sí àwọn.
Adélé, Adélé, akónijẹ̀bi ni ọ́ o. Ọwọ́ afẹ́ fi bọ́ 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 à lọ́wọ́. Ẹ kẹ́ ká lè jẹ̀bi èmi ni wọ́n pè ká máa lọ jẹ̀jẹ̀ bí. Ọwọ́ adé òun halẹ̀, ojú rẹ̀ wá ń bọ́lẹ̀ ó hé sí. Dá lóhùn.
Adélé, ṣọ́gbọ́n tọrọ ṣòro ní tàbí tá a dé yìí. Ṣó létí inú tó fi gbọ́rọ̀ lẹ́yìn kan lọ rèé bẹ́ Balógun. Kò sí ọ̀nà àbáyọ kankan mọ́. Bọ́ ọ bá ti wá bẹ Balógun tó bá ti gbọ́ o, àkàtì. Àmọ́ bọ́ ọ bá kọ̀ tọ́ lọ́ọ̀ bẹ Balógun, ọ̀ ewu ń bẹ lóko ló ń gẹ.
Orí ẹlẹ́yẹ làwa o, àgbà ni wá, àwọn èsì jíjẹ bí, àwa máa ń jíjẹ ẹ̀tọ́.
Bẹ́ẹ̀ni, tọ́lá mọ ogun, a sì mọ ogun. Àwa ni tí ń tẹ̀yìn ayé. Bẹ́ẹ̀ni, à ń jíjẹ bí.
Ó tètè.
Bẹ́ẹ̀ ń bọ̀ ní òun ọ̀fẹ́ ọmọ wa bí òun fọmọ mi. Mo kọ̀ọ̀kan jì ní bá tiẹ̀ wá fún mi.
Ìka lọmọbìnrin yìí o. Ọmọ pọ́mọ tiẹ̀ ọmọ rẹ̀ ọ̀fẹ́ abirùn ọmọ tiẹ̀. Ẹ dákun gbà tó ń rè forí la kú fún ọ̀hún. Ṣé ọmọ bábìrún lọmọ rẹ̀ ńgbà náà? Àbẹ́yìn kọ́ lẹ gẹ́gẹ́ fún pé nǹkan bá fẹ́ kó béèrè. Ó sì di ó béèrè tó fẹ́ ọwọ́ nítorí pọ́mọ tiẹ̀ jábìrún. Tó bá jọmọ tiẹ̀ lábìrún ṣọ́ọ̀pá ni ìkà ni ọ. Lẹ́yìn kọ́ lọ rẹ̀ bẹ̀bẹ̀. Bó bá gbẹ́bẹ̀ gan ni, bó bá sì kàn tí ò gbẹ́bẹ̀ láàrin ijọ́ méjì òkú lẹ́lẹ́jà tà fún wọn gan.
Bẹ́ẹ̀ni.
Dákun, má jẹ́ kókó ṣe mí wọ́n bẹ̀ẹ́.
Bọ́bá wù ọ́ lọ́bẹ̀, bọ́bá wù ọ́ má bẹ̀, àwa àgbà ti wí tíya, ó lè mú wa jẹ̀bi o. Torí ṣèkàṣèkà ni ọ́, ẹni ibi sì ni ọ́. Kí ló dé tó ń ṣẹlẹ̀ yẹn dá láìda?